Koiki Media, bringing the world closer to your doorstep. Today is 22 of December 2024. Ní báyìí, a wà ní ọjà Sábó ní Ṣàgámù. How much is one rubber of rice now? You can.
This one, 7,500.
This one 7,500, àbí? Ó ní ike ọ̀dà kan 7,500. This one 7,500. Ó ní ike ọ̀dà kan rice eléyìí 7,500. Ó yá.
This one,
How much? Eléyìí 2,800. Ike ìjọba 2,800. How much you sell this one last year?
Last year,
1,800. But now ńkọ́? Okay. Ní ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun ta ike ìjọba eléyìí, òun ta ní 117, 1,800, ṣùgbọ́n lọ́dún yìí 2,800, 1,000 ti lé lórí. What of this one?
This one na the same price.
No, this one, no. How much this one?
This one, 1,400.
1,400. But last year ńkọ́?
800.
800. Okay, this one ńkọ́?
This one now.
350. But last year is 150, abi? Last year. What about beans? Yes. 2,800. But before ńkọ́?
1,800.
1,800. Now 2,800. You don add 1,000 now. Bàbá mi, báwo lẹ ilé àwọn ẹja yìí? 2,500. Bí èló lẹ tà ní last year? 1,2, 1,500. Okay. Okay, báwo lẹ tà ní last year?
Last year, eléyìí 1,500.
Okay. 700 last year. 700 ló ti di 1,000 báyìí. 300 ti lé. Eléyìí sì 1,500 last year. Nísìnyí ó ti di 2,500, àbí? Ilé àwọn pọ̀nmọ́ yìí. Ẹja ìnáwó sí. Oní 500 rèé níwájú, 500. Ok, eléyìí 250, eléyìí 200. Báwo lẹ tà ní last year? Ní price yẹn àbí ó tóbi jẹ̀bọ́ ní ìsìn ó ti wálẹ̀?
Wálẹ̀, but iye náà la ṣe ń tà.
Ok, báwo lọjà, sáwọn èèyàn rajà dáadáa bí tọdún tó kọjá?
Bẹ́ẹ̀ yà o.
How much is this farm?
This one?
This one.
9,000.
9,000. How much you sell am last year?
Na 7,500.
7,500.
Yes.
Now 9,000.
Yes.
This one ńkọ́?
This one na 25,000.
25,000.
Yes.
How much you sell this one last year?
15,000.
15,000.
Yes.
Bí èló lọ gbélé tẹ́lẹ̀?
1 million 5.
1.5.
Bọ́ǹsì.
Bẹ́ẹ̀.
5,300,000.
Ni wọ́n gbélé.
Right.
Ṣé kò sí wọ́n ju mọ́tò lọ báyìí?
Owó ju mọ́tò lọ. Tó bá fẹ́ ra cash ẹ̀gẹ́ máa ní 3.5.
Ṣàtú rẹ̀ ní ìjẹun tẹ́lẹ̀ 46, 43, nǹkan tí wọ́n jù.
Tomato.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ 5,000.
But now?
60,000.
60,000, odidi 60, odidi 55,000 ìyàtọ̀.
Ní ìsìn